Ọmọ ni màá fi gbẹ́jọ́. Orí inú mi máa ṣe mí lágan. Bíbí lábí mi òwe, èmi àbí tèmi. Ọkùnrin àbí obìnrin àbí torí ẹni tàbí tí ó bímọ ó dàrúgún. Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe ni yóò dá lọ́la. Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé lálá, mo pé lálá, mo pé lálá, mo pé lálá. Ìgbà lọ bí òréré, ayé lọ. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló má já sí.
Kí ló dé náà? Kí ló dé náà?
Ibì kan ló má já sí.
Látẹ̀ nǹkan tá a ti ń bọ̀, ẹ kàn ń ṣe bákanbákan sí mi, ẹ wá cheerful bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ náà? Kò yé mi, ṣé mo ṣẹ̀yìn ni?
Baby, mi ò lè wà cheerful sí ẹ.
Yeah? Kí ló dé?
Yá, kò sí nǹkan méjì kí ni mo fẹ́ máa wà cheerful tó. Ìwọ fúnra rẹ ò react sí mi dáadáa. Jẹ́ kí n sọ òdodo fún ẹ. Èmi kì í purọ́ fẹ́yàn. Mo ní kó o jẹ́ ká stop bí mo ṣe ń jí ẹ jẹ. Mo fẹ́ gbé ẹ tán pátápátá ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. O ò dá mi lóhùn, òun fẹ́ ní dé ní ọ̀la dọ́là. Mo ti sọ pé ọjọ́ tí n bá ti rí ẹ máa react sí ẹ, wàá mọ̀ pé inú ń bí mi. Mo sọ fún ẹ wípé èyí tí mò ń jí ẹ jẹ tó jẹ́ kí n gbé ẹ tán pátápátá. Ò ní rárá, ò ní àfi lá. Kí nìdí ẹ ní ẹni tí wọ́n ń fẹ́ wọlé nìkan tí wọ́n ń fẹ́? Tí wọ́n bá jẹ́ èèyàn tó dáa ni, ṣé bí ó yẹ kó mọ̀ wípé dúnà ẹ̀yin ò ṣe máa ń tẹ̀lé òwe Yorùbá náà. Yorùbá ní ọsàn torí gbajúmọ̀ tí ò bọ́ ẹyẹ oko ló máa fi mu lásán. Kí ló fẹ́ kí n ṣe kémi náà ṣe fún ẹ? I do take good care of you. Ó dà pé mo nífẹ̀ẹ́ àbí no, ṣé ó dà ṣé mi nífẹ̀ẹ́? Ṣé tí n bá nífẹ̀ẹ́ ṣé èmi lè máa request pé ká fẹ́ ra wa tán?
Chief, mo ti sọ fún yín pé kò lè work. Ẹ lè fẹ́ mi because mo ṣàlàyé fún yín, mo ní ẹni tí mi ń date. Lẹ́yìn tó bá sí gbogbo àwọn ọ̀rọ̀ yín náà tẹ́ sọ fún mi, gbogbo àwọn problem, gbogbo àwọn kan tẹ́ ń face, gbogbo àwọn condition tẹ́ wà, òun ni mo fi make yín happy now. Ẹ chief, kí lẹ tún fẹ́ kí n ṣe fún yín? Mo ní mo lẹ́ni tí mò ń date and very soon sin a máa ṣe wedding proper. So kò lè work, chief. For crying out loud, chief, kí lẹ fẹ́ kí n ṣe fún yín? Ah,
Ṣó tán? Èmi ti gbọ́rọ̀ tó sọ. Ṣùgbọ́n ìfẹ́ tí mo ní náà ló ń dè mí náà láàmú. But mo ní question kan tí n fẹ́ bi ẹ́. Ṣé kí n béèrè?
ẹ béèrè.
Ẹni tó fẹ́ fẹ́ yẹn tó bá fẹ́, ṣó ṣe lè máa gbé súnmọ́ mi ṣá lẹ́yìn tó bá fẹ́?
Chief, ah, ẹ wò, èmi ò tí ì lè dáhùn béèrè yẹn sí yẹn. Màá lọ máa rò ó, bá yẹ jẹ́ màá jẹ́ kẹ́ mọ̀.
Ìwọ ò tí ì lè dáhùn.
Mo pé lọ́lá. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán ẹbọ ni ó máa gbà. Igi gogoro má gún ni lójú, òkèèrè láti máa wò ó.
Hey, hello, what's it?
Kí ló jẹ lójú ẹ?
Condom. Jọ, ṣé mi ló fẹ́ lo condom fún?
Ẹ kí ló ṣẹlẹ̀ tí mi lè
Àbọ̀, for crying out loud, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé náà? Látọdún yìí tá ti jọ wà. Jọ, ṣé mi ò tí ì tó bímọ ni? Àbóyún ni mi ò tí ì tó ní. Irú rubbish wo nìyẹn?
ìṣàlàyé bó ṣe máa ń ṣe.
Bọ́ báwo ló ṣe máa wùwà báyìí? Ẹ́ àwọn ọmọ tí ò tó mi wọ́n ti bímọ. Kò dáa o, kò dáa nǹkan tó ń ṣe fún mi o. You can't use it with me o. O lè lò pẹ̀lú mi o. Kò dáa náà.
Fàrẹ̀ balẹ̀, it's not like that. Sórí for our future náà ni tèmi ò bá jẹ́ ẹni tó máa ń ro àròjinlẹ̀ ni mi máa ń ronú síwájú ni. Ok, wo bí tá à ń gbé, wo bí tá a wà, ká wá bímọ ń sìn. Jọ, nígbà tá a bá bímọ ń sìn, kí la fẹ́ fi bọ̀? Kí la fẹ́ fi tọ́?
Ìyẹn lèmi sá fún ọmọ tá a bá lè tọ́ ká má bí o. Tí owó bá dé, a máa ṣe gbogbo ẹ̀rọ rùn.
Ṣòmọ̀ sórí àwọn Yorùbá máa ń sọ pé tí ẹlòmíì tó bá bí ọmọ, ọmọ ló máa jẹ́ kí ọ̀nà èèyàn là. O lè sọ bóyá tá a bá bímọ lọ́nà wa máa tó là. Ṣùgbọ́n bóyá tá a bá bímọ lọ́nà wa máa là.
Ìwọ náà wá rú ẹ̀.
Yeah.
Àtọ́ máa sọ yìí pé ókè tọmọ bá ti dálé ayé, bọ́ ọmọ tí mú nǹkan tó fẹ́ jẹ wá látọ̀run.
Exactly.
Ó ti kó pampers wá, ó ti kó indomie wá, ó ti kó milk, ó ti kó gbogbo ẹ̀ wá, wá dọjọ́ kó mọ nìkan wá kọ̀ kó kọ̀kọ̀kan fún wa tán.
Yeah. Èmi ò tiẹ̀ bẹ́ẹ̀ sọ. Kódà, you can't use it with me o.
Máa kà ṣe. Kí ni ká ṣe? Fàrẹ̀ balẹ̀. Ó mọ̀ tó ṣẹlẹ̀, ó dẹ̀ ṣe ẹ̀kọ́ fún mi.
Help o ni.
Tí bá kọ́ lè rí bí 3 million business tí mò ń wá yẹn. Ah! Àárọ̀ ọ̀sán alẹ́ ọkàn mi tí wọ́n mọ̀ pé business wa máa wọlé, gain máa wọlé. Tó bá wù ẹ́ bímọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́, ẹ̀mí mi gbé, I love you, you know that.
Sórí owó yẹn kékeré ni tówó. Ọlọ́run ọba òun ló ń ṣe owó fẹ̀dà. Kúrò níbẹ̀, Ọlọ́run ló máa ṣe.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe ni yóò dá lọ́la.
Ó lè lọ, ó rò pé mò ń bẹ́ẹ̀ ṣeré. Lọ kó jọ. Pariwo.
Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá. Ìgbà lọ bí òréré, ayé ò lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń redí, èèmọ̀ bóun tó dùn ní ń pa ni.
5 million.
Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló má já sí. Ibì kan ló má já sí.
Ah, hello ọ̀rẹ́, báwo ni? Yeah, mo gentle. Jọ̀ọ́ mo tiẹ̀ fẹ́ wá rí ẹ fọ́rọ̀ kan ni. Mo dẹ̀ fẹ́ kó advice mi lé lórí torí kò yé mi. Alright, ó wà ní shop. Ok, èmi náà máa tó dọ́dọ̀ yín sí.
Mo pẹ́ lálá. Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe.
Idiot! Stupid girl. Aṣọ ló ń já mi lórí láti join.
Ó lè ní bó ṣe máa ń ṣe nìyẹn.
O lè imagine.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Ẹ bọ̀bọ̀, kí ló tó jẹ́ kó pẹ́ tó báyìí náà?
Ẹ mọ̀ tí bá wá mọ̀.
Ọ̀rẹ́, báwo ni? Kí ló ṣẹlẹ̀?
Girlfriend,
Ṣé wàá pa?
wọlé jàre, jókòó.
Mo rí ọmọọṣẹ́ kan sí.
Kí ló ń ṣẹlẹ̀? Ọlọ́mọ ẹ̀ka àwọn bíbí ọlọ́mọ àjẹ́ kan pa mí. Ọ̀rọ̀ àwọn ọmọ wọ̀nyí sómi, wọ́n ti fẹ́ jẹra wọn run tán. Wọn ò dẹ̀ lè jẹ́ mí run.
Ah, it is well, Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmì o. Àmì.
Sister mi, ẹ wò, ẹ jẹ́ kí èmi máa lọ. Ẹ jẹ́ kí n excuse you.
Tètè tètè á má má.
Alright, ó ṣe ìyá mi. Ṣó tiẹ̀ ráwọn ọmọ sí i gan? Ọlọ́run ló tiẹ̀ fún máa ṣàánú.
Wọ ọ̀rọ̀ wọn ti sú mi.
Báwo ni ṣáájú ń wákàtí ẹ̀gbẹ́ tiẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ajé kúkú ń wà o.
Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa.
Yeah. Wọ́n kò attend sí wọn dáadáa o.
Sórí ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ ní orí fóònù torí ẹ̀ ni mo ṣe wá o.
Okay.
Ah, ó dàbẹ̀ ni pé èmi máa lọ gba owó yẹn lọ́wọ́ chief o. Ẹ nà án, 5 million.
Ẹ attend sí customer yẹn dáadáa o. Ẹ ṣe wọ́n dáadáa o.
Ṣé ò ń gbọ́ tèmi? Máa lọ gbà náà, máa dẹ̀ kó fún my husband to be, àbí kí ló feel?
Mo ń gbọ́.
Torí ẹ̀ mo ṣe ní kí wá bẹ one on one.
Tí má gbọ́ ẹ dáadáa, ó máa gbowó lọ́wọ́ babaláyé ẹ̀ tó ń ṣàyè ibẹ̀. Ó máa kó fún your husband to be your fiancé. Tóun náà ń bẹ ṣàyè ibẹ̀.
Kí ló fi ń ṣèyàn?
Ó máa fowó.
Ọ̀rẹ́ mi, ó fọ́n ni o.
Ṣé o rò pé bóyá ó máa ní àwọn spiritual implications kankan àbí even physical gan?
Ọlọ́run ò ní jẹ́. Ọ̀rẹ́, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Sórí babaláyé torí yẹn, ìyẹn chief. A jọ ń gbádùn ara wa ni. Kí ni mo fẹ́ fi chief ṣe?
Àbí
Mi ò lè fẹ́. All because ìyàwó ẹ̀ ti kú. Èmi ò dẹ̀ mọ irú ikú tó pa. Ṣé irú yẹn ló máa advice kémi tó lọ fẹ́?
nǹkan tẹ́ wá jọ ń ṣe papọ̀ ńkọ́?
Ẹ ṣé bá a fi ń cash fún ọ ni.
Ẹ fi ń catch fun ni.
Ó dàá, mo ti gbọ́ o. Èmi máa lọ gbà o.
Okay.
Máa lọ gbà o.
Mi ò lè force ẹ.
Kò wá sọ fún ẹ ni.
Ṣé o ti gbọ́? Mi ò lè force ẹ. Nǹkan tó bá feel pé ó dáa fún ẹ náà ló máa ṣe, but èmi ti fún ẹ ní advice ti tèmi. Owó kékeré tí mo ní òun ni mo ti yá ẹ yẹn.
Níwọ̀ tí mo rò pé o máa support mi, o máa ní ọ̀rẹ́ mi ò ṣe ti pé ní 10 million fún azin wá. Ìyá Jésù. Àwọn ọmọ ọ̀pẹ́ yìí lè pa Jésù.
Má bínú.
Mo kàn ní wá sọ fún ẹ.
Hello, hello, hello. Àwa tí daddy yín jẹ lówó tí ẹ fi owó yá ilẹ̀ fi ilẹ̀ yáwó yẹn ni.
Bẹ́ẹ̀, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Now, ẹ ti ń post wa tipẹ́. Ẹ wo nǹkan.
Ẹ má bínú sir, ẹ má bínú sir, mò ń try láti wà ní mi tí ì rí tá bá ti rí a máa fún yín. Ẹ má bínú sir, ẹ jọ̀ọ́, ẹ túbọ̀ fún mi ní time, ẹ jọ̀ọ́ sir. Ẹ jọ̀ọ́ sir, ṣé ti gbọ́? Ẹ má. Ha! Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ̀ ṣètò, ẹ jọ̀ọ́ sir, máa fún yín, ẹ má worry. Màá try láti wá bí ṣe máa raise ẹ. Mo kún sáré, mi ò dúró. Ẹ jọ̀ọ́. Hello sir. Hello? Hello?
Hello baby. Kí ló ṣẹlẹ̀? Kí ni kan ṣe sùúrù kan ṣe ìwà títa nìyẹn?
Má sọ pé kò sùn mí, irọ́ ni mo pa o.
Sọ fún mi kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
Díà, ìbá jẹ́ pé mo ti ẹ̀ bá yàn jà, ìbá má dà. Àmọ́ ṣe rí daddy wa kó tó kú lójú ayé wọn, lọ́ ti fi ilẹ̀ tán ní, lọ́ ti fi yá owó. Ilẹ̀ yẹn dẹ̀ ní bí acres of land ni. Lọ́ ti fi yá owó. Owó yẹn dẹ̀ worth ₦6 million. A dẹ̀ sáré sọ̀tún, a sáré sósì, bóyá a rówó yẹn san. Toró ní ìgbà táwọn tí wọ́n yáwó yẹn lọ́wọ́ wọn tí wọ́n dá pé ká dówó yẹn padà. A ṣáà dùn sọ́tún, a dùn sósì, a rí ₦1 million raise. Ó wá kù 5 million. Òun ló tún sọ fún mi nísìnyí wípé tí a bá ti lè rí owó yẹn ní week yìí, báwọn máa lọ talẹ̀ yẹn. Kò dẹ̀ sí nǹkan mi ta gbójúlé júlẹ̀ yẹn lọ. Mi dẹ̀ níbi tí n lè sáré sí báyìí. Tí n bá ní kò sú mi, irọ́ ni mo pa.
Àwọn pípín yẹn náà sọ bí àbí?
Àwọn ló sọ bẹ́ẹ̀.
6 million lẹ́gbàá, bọ̀dẹ̀ ti rí 1 million.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àwọn tí wọ́n fẹ́ gba owó yìí, wọ́n ní tẹ́ ẹ̀ bá ti san ní week, àwọn atalẹ̀ yẹn dànù.
bẹ́ẹ̀ni.
Ilẹ̀ yẹn gangan ó wọ̀ tí bí how much?
Ha! Ilẹ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ nísìnyí, a máa ti worth billions of money nísìnyí. Ilẹ̀, yeah.
Nísìnyí àbí? Ok. Nǹkan tó ṣẹlẹ̀ rí. Ṣé ilẹ̀ yẹn ní document? Àwọn pépà tó back ẹ̀
Gbogbo papers ẹ̀ ló pé.
ó wà? Pé àwọn pépà yẹn padà pé wàá fún wọn lówó yẹn. Ṣùgbọ́n ní títí week yìí ni máa fún ẹ lówó yẹn. Wàá dẹ̀ sanwó yẹn kí week tó runs out.
Are you for real? Ẹ máa fún mi?
Máa fún ẹ tẹ́bí 5 million ló kù.
Bẹ́ẹ̀ni.
Máa fún ẹ ní 5 million yẹn, wàá san. Ìdí rèé tí ẹ bá gbà wọ́n láyè tẹ́ ẹ sanwó yẹn, àwọn á ta ilẹ̀ yẹn anyhow. At the end of the day, bí ìgbà tó máa jẹ́ wasted ni. Wọ́n lè ta lówó gọbọi kan purọ́ fún yín pówó kékeré làwọn ta. Iye owó wọn tó jẹ́ 5 million yẹn, èmi á wá fún wọn, máa fún ẹ ní week tàwa, ìwà dẹ̀ san fún wọn.
Are you serious?
I will give you the Máa fún ẹ.
Ẹ máa fún mi? Ah, ẹ ṣé.
Tó bá ti lè níwèé.
Ó níwèé, ó níwèé.
So tí n bá fún ẹ, á lè jáde mọ́nú tí yín sọ wọn ní ta property bàbá yín dànù lásán. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí mo fẹ́ tìtorí ẹ̀ ṣe é. Ìdùnnú mi ló jẹ́. Níwọ̀n bá gbà tí wọ́n bá ti ń dùn mí nínú, èmi gan màá máa dùn ẹ́ nínú, màá máa nu omijé ẹ̀ kúrò. Ìjọba, don't worry, fọkàn balẹ̀, má torí ẹ̀ stress ra ẹ̀. Pé wọ́n padà tí wọ́n bá gbá aago bóyá wọ́n ṣe ń bínú, text message sọ fún wọn pé ó máa sanwó yẹn kán kó pépà yẹn fún un. Yeah. No problem baby, yeah.
Ah, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ n sáré pè wọ́n.
Tó lè sọ fún wọn bẹ́ẹ̀ ṣùgbọ́n.
Ah, all right. Ẹ ṣé, mo dúpẹ́, Ọlọ́run á fún yín.
That's all right.
Ohun àfòníṣe, ohun àfòníṣe, ohun àfòníṣe.
5 million ló pè bẹ́ẹ̀ yẹn.
Mummy, ṣé 5 million pọ̀ jù?
Kò pọ̀. Ó wá fẹ́ tìtorí ọkùnrin kan lọ yá 5 million. O fẹ́ tìtorí ọkùnrin tó fẹ́ fẹ́ lọ gba 5 million lọ́wọ́ ọkùnrin tó ń tọ́jú ẹ̀, tó dẹ̀ fẹ́ràn ẹ̀, tó ń rùn náà sọ fún ẹ pé òun láìkè òun fẹ́ fẹ́ ẹ, tó ń fẹ́ ẹ lójú, tó ń fẹ́ ẹ nímú. Ó wá fẹ́ lọ kó fún ọmọkùnrin kékeré kan ₦5 million.
Mummy, for crying out loud, kò pọ̀ jù o.
Ah,
Since tó jẹ́ pé ẹni tí fẹ́ fi ṣọkọ mi nìyẹn. Tó bá dáa fún, ó dáa fẹ́mi náà ni.
ẹni tó fẹ́ fẹ́.
Ah, of course.
Ọ̀rọ̀ ọkùnrin ló sọ báyìí. Ọkùnrin Tó jẹ́ pé kò ná wọn ní nǹkan kan láti sọ̀ǹgù èèyàn dànù síta bórí wọn bá tanná lẹ̀. Ẹ́
Ọkọ tèmi ò rí bẹ́ẹ̀ o.
ọkọ ẹ̀ ò rí bẹ́ẹ̀ kí ni? Wọ́n fẹ́ lọ gba 5 million lọ́wọ́ irú ẹni tó fẹ́ gba 5 million tó ní tó máa kó 5 million yẹn sílẹ̀, kí ló dé tí wòwò yẹn sùsù kó fi ṣọkọ?
Mọ́mì, kémi fẹ́ chief. Chief bàbá àgbàlagbà.
Kí ló ṣe?
Ah, mọ́mì ẹ fẹ́ pa mí.
Àgbàlagbà abo ni. Kí ni ìtumọ̀ yẹn?
Hey, lẹ́yìn tó jẹ́ pé bó ṣe wà yẹn, mò ń manage wọn ni. But boyfriend mi tí mi sọ yìí, in fact, gbogbo bí bá ṣe ń fẹ́ ló ṣe máa mú wá fún mi. Èmi ò lè fẹ́ chief o. Àti pé ìyàwó wọn ti kú. Mi ì dẹ̀ mọ́rú ikú tó pa ìyàwó wọn. Ah, mọ́mì èmi ò lè fẹ́ chief o.
Lọ́jọ́ kó ara ẹ jẹ́ tó bá fẹ́ ṣe ìyàwó ẹ̀ tó kú, ṣé òun ló ìyàwó ẹ̀ ikú wá ó wá nìyẹn. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kémi ríru yẹn. Ó jẹ́ jókòó ara ẹ jẹ́ kó máa wo àwọn àgbàlagbà yẹn náà mọ ọmọ wọn mọ̀yàn tọ́jú bíi kí n kú ni. Kí ló ń sọ yìí? Ẹ̀rọ ó ti o má sọ fún mi pé ó lè fẹ́ ṣífò ọ̀rọ̀ gba 5 million kó fẹ́ nìkan. Kí ló fẹ́ jẹ jọ?
Mo tó bá wà ní máa jẹ, àmọ́ màá gbowó yẹn lọ́wọ́.
Bá kò fọ́ ọmọ wèrè kan. Mò ń bọ̀, mò ń bọ̀.
Mo pé lọ́lá. Ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àti kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Gbà, this is for you.
Ọlásùnkànmí Kúbọ̀lá jẹ́ sójú mi tàn mí ni ₦5 million.
Of course.
Ibo ló ti rí ni?
Ẹ ṣó mọ̀ pé ó sọ fún mi pé o ní ìdówó láti fi run business. Ah, mo dẹ̀ apply fún loan níbi iṣẹ́ mi since ó yẹ pé mi ò ever gba loan ń bẹ̀rẹ̀. In fact, èmi gan mo wà surprise. Mo kàn rí pé wọ́n pè mí tó ní kí wá gba loan ẹ̀. I was very very surprised pé irọ́ ni o. So reason nìyẹn. Nǹkan tí dẹ̀ sọ fún wọn ni pé mo fẹ́ fi ṣe project. So wọ́n dẹ̀ issue ẹ̀ fún mi. Ìyẹn mo ṣe gbà wá fún ẹ.
₦5 million. Wọ́n máa máa yọnu salary ẹ̀.
Àbí ṣé bí torí tiẹ̀ tí mi bá gbà torí tiẹ̀ torí ta ni kì í ṣe gbà.
Mo pé lọ́lá, ₦5 million.
Wọ́n ní ṣá.
Ó ṣo business mo fẹ́ ṣe. Owó ti dé. Business mo fẹ́ fi ṣe yẹn sìn. Ara mi ti yá gágá kó o ṣò. Àní sẹ́mi náà bá ṣe business màá máa bẹ́ẹ̀ dá padà. Àjọ máa ti dá padà. Owó ti dé.
Jù bẹ́ẹ̀ lọ.
Mo pé lọ́lá, owó ti dé. Mo pé lọ́lá pẹ̀lú tó ṣe fún mi. Máa fẹ́ pa ẹ́ lọ́wọ́ ọmọ bàbá rẹ̀ ti ní ààyè mi.
Ló ṣe.
Wo èyí tàbá wọlé sí ńláńláńláńláńlá.
Ah, ṣé lórí ohun tó wà lẹ́yìn náà?
Ojú bẹ́ẹ̀ lọ. Àtúnṣe tá a tún jẹun. Ọmọdé pẹ́ lórí àtúndé àtúndé
Ẹ kí ló ṣẹlẹ̀?
owó ni.
Má má ṣe mí léṣe o.
O lè má lọ bí iṣẹ́ lọ́la o.
Ah, jẹ́ ń lọ o. Báwo mo fẹ́ dówó padà? Jẹ́ ń lọ, jẹ́ ń lọ, jẹ́ ń lọ.
Olúwa o, máa gbé. Gbé. Mo bèrè. Má ṣe.
Má ṣe ṣe díẹ̀ díẹ̀.
Ṣáà lọ ná. Ìwọ ló wájà.
You are not serious.
Ìwọ ló wájà náà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi aláṣìírí.
Ah, àwa ni.
Congratulations.
Ó ṣe ọ̀rẹ́ mi.
Mo kí ẹ kú oríire o.
Èmi nìyẹn.
Ẹ tún le gan. Láì ṣòwò bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀.
Ìwọ ló mọ̀.
Ó sọ bẹ́ẹ̀ kó máa gba òde gbà. Odidi 5M.
Ẹ gist.
Bad girl.
Ó gbọ́ bẹ̀rẹ̀ sí ní baby kíní kan. Ó di ẹjọ́ náà, mọ́ èmi ní ìdòwò. Èmi náà ní láti change wardrobe. Àwọn àbúrò mi ní ìdí owó. Ó tún wà mọ̀ nǹkan tí mo fi pa ṣífù. Ṣùgbọ́n àwọn ará mọ́wọ́ lọ sáré orí ẹ̀ yẹn.
Oh.
Àti irun ayé ẹ̀ yẹn. Tí bá dẹ̀ ti lè ṣe yẹn fún ṣífù báyìí, bẹ́ẹ̀ ló máa kí baby I love you.
Oh.
Ayé ẹ̀ má jẹ́ sọ fún ẹ ọ̀rẹ́ mi.
Yeah! Kí ni kò sí nǹkan tó fẹ́ fi G-spot chief ẹ ṣe mi kí fẹ́ fi ṣe.
Ó fọwọ́ jẹ jáde. Kíá lónìí ọmọ yìí ò ní pa mí, baby ò ní ṣe mí léṣe.
Mo ń gbọ́. Ìwọ náà máa múra sí.
Ìwọ iṣẹ́ ayé mi. Ẹ má máa jẹ́ ìsọ fún ẹ.
Yé wọn bí dá wọn máa sign check lọ di.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ṣó wà ń bẹ̀ ni.
Àwa
Kíá ló gbé báírò, ló mú check, ló bẹ̀rẹ̀ sí ní sign.
pé sign check nìyẹn.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ó sign.
Lórí tibí, lórí ọwọ́ tó bad.
Wọn bí iye ẹ̀dá.
Wọ́n bí wọn dá.
Wọn ò ní dúró wò tán.
Bá fẹ́ gba nǹkan lọ́wọ́ ọmọ ìbò ṣe right place nìyẹn.
Sísí fíìmù ni mo ṣe bẹ̀rẹ̀ ni.
Wá ṣe rere ọ̀rẹ́ mi. Ẹ how far now? Kí ló wá ṣẹlẹ̀?
Àbí ṣé 5M ló sọ ní o sọ 7M ká pín 1-1.
Ẹ ó mọ̀ pé àṣẹ yẹn mọ̀ tẹ́lẹ̀, ìwọ má worry, máa gbé ẹ lọ sí gbogbo ayé. Ṣó mọ̀ pé Jésù wọ̀?
Gbẹ̀nu sọ́ta ni ìyá Jésù.
Ìwọ má.
A ní kó gbàgbé ẹ̀. Ẹ máa sọ pé ìyá Jésù, ìyá Jésù.
Ṣé kí wọ́n náà láìkó?
Wọ́n ní kí ìyá Jésù máa nà owó ni. Kí ló ṣẹlẹ̀?
Màá ṣayé fún ẹ, màá ṣayé fún ẹ, màá gbé ẹ jáde, má worry, má worry.
Wàá ṣeré. Ó dúró ọ̀rọ̀ tá à ń sọ náà.
Kí ni sọ̀rọ̀ náà?
Ní sùúrù, ọmọ pé tá a bá ṣe lódò tí bí àwọn ará síbi. Ibi tí 5M yẹn ṣe. Ṣé kò ní lẹ́yìn?
Ẹ dé o.
Èmi á ti gba pàtì gẹ̀gẹ̀, àmì á ti pò dínú mi ò mọ̀ ẹ́ rí mọ́ tó bá lẹ́yìn o. Ẹ wá pè mí sí o.
Iwájú ìyá àmọ̀rí ò bá àpò àbí àmọ̀rí gangan fúnra ẹ̀ ò bá dá ẹ̀.
Tó ṣáà rò dáadáa.
Ìwọ ló mọ̀, bá Jésù tó.
No problem.
Wo wọ kíchìn lọ fún mi jọ, ebi ń pa mí.
Adébímpé, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ó yẹ kí ìwọ náà mọ bí love ṣe máa ń rí ní ọkàn àyà ẹ̀dá náà. Ìwọ náà ní human feelings kẹ́. O mọ bí ìfẹ́ ṣe máa ń rí nínú ọkàn àyà ẹ̀dá. Ó dàdúró, ètè mi àti ẹ ti fojú kan ránsìn, ó ti tó 2 weeks. Ó yẹ kó mọ bí mo ṣe máa máa fẹ́ ẹ. And I love you.
Ẹ wò chief, chief, ṣe fẹ́ gbọ́ mi? Ẹ ń ṣe èèyàn tí mo lè parọ́ fún un. Chief, mo sọ fún yín pé èmi àti Súnkànmí a ti fẹ́ ṣe wedding láìpẹ́. Ọ̀dọ̀ Súnkànmí dẹ̀ nífẹ̀ẹ́ mi wà. Chief, nǹkan tẹ́ ń bi mí yìí mi ò ní lè ṣe. Àti pé mo ti vow pé tí n bá ti ṣe wedding pẹ̀lú Súnkànmí tán, mi ò gbà ládùúrà yìí pé kí ọkùnrin kankan kó tún ká mi láṣọ sókè wò. Chief, ẹ má bínú, nǹkan tẹ́ ń béèrè yẹn kò ní lè work.
Débi pé ìwọ fẹ́ ṣe wedding. Àbí kí ni mo gbọ́ yìí? I see. So that is why tó ṣe ń avoid calls mi. You know I have been calling you since. O fìgbà kan gbé aago mi. Ṣé bẹ́ẹ̀ náà ni mo ti wá rí bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ ni? Ó mà ṣe o, mà mọ rírì ìfẹ́ o. Ó dá dúró tí wọ́n bá lọ ṣe wedding sí i. Kí ló fẹ́ kí tèmi já sí? Kó já sásán àbí kó já sófo? Àbí kí n kàn decide kí n lọ jáná mọ́ mọ́tò lẹ́nu kí n kú? Kàn sọ, choose option fún mi. Because option méjì tó wà lẹ́nu yẹn, tó bá fi lè lọ ṣe wedding òjijì tó já mi lẹ̀ bí ìròbó já wọn lẹ́yìn adìyẹ.
Then chief, ẹ má bínú, ẹ má bínú chief. Mi ì fẹ́ fi àyè sílẹ̀ fún ọkùnrin kankan mọ́ nínú ìgbésí ayé mi. Except Ọlásùnkànmí. Ẹ má bínú sí mi chief.
Débi pé níbi tèmi nífẹ̀ẹ́ wọ̀ dé, ìwọ lè má mọ̀. Tí n bá gbọ́ pé o ṣe wedding, kò lè tọ́sẹ̀ kan kí n tó ya wèrè. Any amount tó bá béèrè, máa ń fún ẹ. Tèmi ni pé kò ṣáà ti fẹ́ mi, kò sí iye tó béèrè tí mi lè fún ẹ.
Ẹ jọ̀ọ́ chief, ẹ dúró ná. Ooo, èmi ò mọ̀ pé ẹ ti fẹ́ máa sìrègùn. Ìyẹn ni pé ẹ ti fẹ́ máa sìrègùn àbí? Ó ga o. In fact, ẹ jọ mí lójú gan-an. Anyway, kò sí problem. Bí akẹ́ bá mi send account number yín. Very soon tí bá ti rówó yẹn, màá send ẹ̀ sí account yín.
Hello, hello Bímpé, Adébímpé. Hello, hello Bímpé. Ọmọdé yìí cut off. Èmi ó cut fóònù mọ́ mi létí. Bímpé. Mo ti bọ́rọ̀ mi dé level yìí. Baba God, kí ló dé kẹ́ tó allow mi kí n nífẹ̀ẹ́ ọmọdé yìí tó level yìí?
Ọmọ ìfẹ́.
Ah, baby. Báwo ni?
Báwo ló sọ?
Ṣé wàá pa?
Báwo ló ti wá change?
I'm fine. Àbí kí ló tún kù?
Wọ́n pè ní birthday Túndé.
Yeah. Oh, ó tọ́ máa ní.
A ti mú nǹkan, ṣé mo rí pàlátà kó jẹ?
Malata, ìwọ náà ojú ọ̀nà àwọn yẹn wà nílẹ̀.
Àṣẹ, ó wà ní ṣe.
Ó wà nílẹ̀. I had good news for you.
Good news.
Ìwọ ló mọ̀. Ṣá yẹ̀wò.
Àmà tí ìsanwó yẹn tán.
Jọ kú jọ yẹ̀wò eléyìí ju check lọ.
Ẹ̀lẹ́ òṣìṣẹ́ kì.
Ẹ nà ó.
Ó mà ti lóyún yẹn.
Ẹ̀nà mo ti lóyún àti bímọ.
Congratulations. Ta ló wá ní oyún ẹ̀ fún?
Ta ló lóyún?
Bẹ́ẹ̀ ni.
Jọ́ta la jọ ń gbélé.
Ìbéèrè nìyẹn. Ìbéèrè mo bí ẹ̀ náà, ta ló lóyún fún? Simple question.
Ìwọ ló lóyún, of course. Kí ló tó yẹ máa bí mí ní ìbéèrè bẹ́ẹ̀?
Congratulations. Wàhálà àti èmi nìyẹn. Mo lóyún, wàhálà mi nìyẹn, no problem. Kò sí wàhálà, Ọlọ́run bá mi tọ́ oyún.
Come, kí ló dé tó ń ṣe báyìí náà?
Bí wèrè.
Ṣé inú ẹ̀
No, kò yé mi.
Mo gbé. Ṣé inú ẹ̀ ò dùn ni? Ṣé bí nǹkan ayọ̀ lóyún?
Ṣé kí mo ti ń gbàlù, kódà wọ́n ń lu jazz inú mi wọ́ ọmọ ní. Pé mo fẹ́ bímọ, pé o lóyún fún mi.
But Súnkànmí, báwo ló ṣe ṣe báyìí náà?
Bí wèrè.
Má sọ èmi gangan fúnra lára mi di wèrè náà.
Ẹ kí wèrè di méjì.
Are you not happy?
Very happy. Báwo ṣe ní wà happy? Wà á kórìí tiẹ̀ pé ni. Tí wọ́n ní làákàyè. Tó ló ń hùwà bí ẹni tí wọ́n kọ́, tí ò gbọ́n. Tó ṣàǹfàgídí fẹ́ tira ẹ̀ mọ́ ọkùnrin lọ́rùn, ẹni tí ìyá ọkùnrin ti jẹ. No, I can just imagine. Ó wà wáyé. Ó dẹ̀ ó ṣòro tí yá mi 5 million sìn. Mo sọ fún ẹ, fún mi ní some months ká fi tolé, ká fi ṣe gbogbo ẹ̀. Tó mo bá máa délé, ìyẹn agbalé, ìyẹn awálé mi, ìyẹn ara baby cut, ìyẹn ara aṣọ, ìyẹn ṣe gbogbo ẹ̀. Máa gba nání àdàràdà ìsìn. Táyà ló gbóyún wá.
Ọlásùnkànmí èmi.
Tó bá sì fẹ́ mọ̀ pé èmi lọkọ ẹ̀, a máa ṣe oyún yẹn, àṣẹ àti wá bẹ̀rẹ̀ again.
Ṣé what? Kì í ṣẹ́yún.
Yes.
Ọlásùnkànmí, ṣe mọ ohun tó ń sọ ṣá?
Mo ń sọ̀rọ̀ bí wèrè.
Mi sọ pé òun sọ̀rọ̀ bí wèrè. Ọlásùnkànmí kan sọ mi péré ló ń ṣe. Kò lè possible man. Ṣe máa lọ.
Fáwọn wo? Mo ń sọ̀rọ̀ ń jágbe, máa sọ ìtẹ́ o. Èmi ò gbádùn mi ráyè o.
Ẹ gbà mí, kí la gbé, kí la
Èmi ò bẹ́ẹ̀ sọ tó tẹ́wọ́. Tó jẹ́ ha. Ah, again.
Ṣé etí mi?
So èmi ò já o já wèrè.
Súnkànmí.
Kí ni? Màá tún ẹ ọbẹ̀ bá tiẹ̀.
Ìgbẹ́ni yẹ́ àgbà mi, ọ̀pá mi, ọ̀pá mi, ọ̀pá mi.
Yílẹ̀.
Ọ̀pá mi, ọ̀pá mi.
Wà á ò tí kú.
Súnkànmí wò kú pa mí.
Ààrẹ jọ.
Yẹ́ yẹ́.
Ẹ bá máa pa mí.
Yẹ́ yẹ́ yẹ́. Súnkànmí, mi ò ní lọ.
Tó ti wọ́n sí.
Mi
Màá sọ ẹ mọ́lẹ̀.
Mi Wá mi, wá mi.
Ṣé gbé kọ́kọ́rọ́ fún?
Yẹ́ yẹ́. Mi lọ mi kọ́kọ́. Súnkànmí, mi lọ mi kọ́kọ́. Yẹ́ Súnkànmí.
Olórí burúkú, olórí burúkú, olóyún ẹyẹ, olóyún ẹyẹ, ó máa bá tèmi jẹ́. Wo tí bá jáde wá bá ẹ, máa pa ẹ́ dànù. Ó tó wọ́ ẹ fẹ́ kú. Ẹ tó fẹ́ pa ẹ tó fẹ́ kú ló wà nù ilé, ìwọ fẹ́ wà níta tó fẹ́ kú. Àdámìdá, àdádá.
Ìtàn ni.
Á dá fún bàbá rẹ.
Mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá, mo pẹ́ lálá. Ìgbà lọ bí òréré, ayé ń lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow.
Ibà ó ibà, ibà ó ibà, ìwé òtínú gbó pẹja lómi, bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́ya lájùbà. Ibẹ̀ yín ìyá mi ò rẹ́rìn ìjàkọjàkùmọ̀ lójú. Ẹ̀yin ní yèrèpè ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn o. Ológo sẹ́ni yín ẹ̀ lọ́rùn ẹsẹ̀ ẹ̀mí ẹ̀mí lógóńgó nọ́rùn tọ̀nà dásẹ̀rí àfẹ́ntí ọ̀gbọ̀ràn. Mo júbà yín lónìí, ẹ jẹ́ kí bá tèmi ọ̀sẹ̀ o. Olùwọ̀ táwọn ọmọ yín mú wá rèé o, wọ́n fẹ́ fi ṣẹ́ sóni kẹjọ jẹ́ fún wọn o, torí ṣẹ̀ǹṣẹ̀ wọn ìyá ń jẹ wọn ó dín fáfá fòmọ́ tí sọ lọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ń sọ lọ́jà fún gbogbo ayé lónìí o. Ewé pín ti pínre tí wáyé wálé sawere pèpè ti fóun rere bẹ̀yìn wò. Bí ìgbín bá fẹnu kanlẹ̀ báyìí pé fani àbó ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọrọ. Ó yá, kó o jẹ́ bí iná. Ẹ dúró ná, ẹ̀yin ọmọ yìí. Ẹ̀rẹ̀ ìwọ̀lẹ̀ mú wá yìí.
Èèwọ̀ kẹ̀ níbo?
Ọlẹ̀ ń bẹnu ẹni ẹ mú wá yìí.
Màmá ọ̀lẹ́ kí ni? Kí ló ń jẹ́ ọ̀lẹ̀? Àbí mọ́ínmọ́ín?
Ẹ ẹ̀kọ́ ni. Mẹ́mẹ́ ń kọ́ ẹ̀kọ́ ni. Ẹ wò bẹ́ẹ̀ ṣé wo oyún bẹ́nu rẹ o. Kò ṣeé lò.
Mi kú mi gbé mi dáràn.
Ẹ lè lò ó kẹ́.
Ọmọ tẹ́ ń wo ìgboro láti rí street bí tó ti ń gbé bọ́ọ̀dì láti gbé o.
Nínà.
Mi gbé ọ̀lẹ̀.
Ṣẹ́gbó sọ̀rọ̀ ẹ tètè mú lọ bí ẹ ti mú un.
Màámi.
Ó yẹ tètè gbé mẹ́jọ gbẹ́jàre ọwọ́ ìpẹ́nsà kéèké.
Láìsọ bàbá Ìjẹ̀bú ayé màá dín ṣíṣì ni. Ó fẹ́ kó bá mi.
Ẹ wò ẹ wò
Dídé jàre wèrè.
kẹ́ ẹ tètè wá mi ìwá ni o.
Dídé jọ. Ó fẹ́ kó bá mi.
Ẹ tètè wá mi ìwá. Àbí àrí nǹkan sí agbẹ́rin ìwọ̀ wá ká mọ́lé wọ́n fi tiẹ̀ kó bá mi. Ẹ jẹ́ tètè mú mi ìwà ká ẹ mọ́jì ọpẹ́ òkú lẹ́lẹ́jà ìbámu ta ẹ bá lọ aboyún tó jẹ́rìn èèwọ̀. Ẹ̀yin ọmọ yóò mọ̀ dá nǹkan kan mọ̀ o.
Ọlásùnkànmí ò dẹ̀ pick call. Yéè, mo gbé. Kò gbé o, kò gbé, kò gbé, kò gbé, kò gbé. Jẹ́ n pé màámi. Màámi, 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 màámi. Orí ẹlẹ́dàá mi jẹ́ kí màámi náà gbé. Màámi, màámi. Mo gbé. Switch off ní fóònù màámi tún sọ. Ta ni mo lè. Màámi ò gbé. Èmi bá ta ni mo lè pé owó, ta ni mo lè. Chief, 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 chief o, chief, chief.
Hello. Ṣé gbogbo ọ̀rọ̀ yóò bá jẹ́ kó jẹ́ ká fi lẹ̀ dọ̀la, àsìkò ti lọ. Nàìjíríà làwa wà, ẹ̀yin wà níbi tẹ́ wà yẹn. Tó máa wo aago ń sìn, about 2:30 la wà bí báyìí. Jẹ́ kí n sùn torí Ọlọ́run. Ẹ sórí èmi náà mọ̀ pé owó tí a máa fi import kìíní yẹn débí ó máa pọ̀. Wọ́n jẹ́ kí mi farabalẹ̀ kí n ṣe tó bá di láàárọ̀ kí n pè é. Ẹ̀yin náà àti màá rí make sure pé ẹ ti jí lọ́hùn kí n tó pè. Ok. Ó dàárọ̀ wo, mo tún ti ní call. Ah, ìyàwó mi ló ń pè mí jọ, máa pè ẹ́, máa bẹ̀ sọ̀rọ̀ lọ́la. Jọ, ìyàwó mi ló ń pè mí. Ẹ mo gbọ́dọ̀ ló ń pè mí. Ok. Ó dàárọ̀, ó dàárọ̀. Hello dear.
Hello chief, hello chief, èmi ni, èmi ni.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn kidnappers ni wọ́n ṣe jà mí lẹ̀ ní, èmi ni kò mú wa ń bí báyìí, ẹ jọ̀ọ́.
Kidnappers? Ah, kí ló sọ pé ó ṣẹlẹ̀ tí wọ́n ti kidnap ẹ báyìí?
Ẹ wo.
So wọ́n ti àwọn ti ok, mo dúpẹ́ wọ́n ti fi ẹ́ lẹ̀. Ṣé wọ́n ti wá lọ àbí?
Ẹ wo, kò ń ṣòro orí fóònù, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wá rescue mi ibi tí mo wà, ibi tí mo wà yóò dáa.
Níbo ni wọ́n wá wà?
Ibi street ẹ̀yìn ọjà yẹn ni mo wà.
State ojú ọjà ó mọ bẹ́ẹ̀ gangan. Stadium má pariwo, má jẹ́ kẹ́nìbọ̀dì mọ̀, but ibi tí wọ́n bá mọ̀ pé wọ́n fi ẹ́ sí tẹ́lẹ̀, tètè sá kúrò ń bẹ́ o.
Ok.
Màá máa pè é bọ̀ now now now, jẹ́ kí mẹ́wù mi, máa pè é bọ̀ sísìsì, ṣùgbọ́n please má pa fóònù ẹ o, má pa fóònù please.
All right, ẹ ṣé mi nípa, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé o.
Àdìsá, ó yá bá mi sáré sí gate yẹn jọ, bá mi sáré sí please. Bá mi ṣí open the gate. Àní kó bá mi ṣí gate. Mo ló ń gbé yẹn lọ. Àní kó ṣí gate. All right, o ti mu ti yú àbí? Mo ní kó ṣí gate. All right, ok, àbọ̀ abá lọ̀rọ̀ ẹ. Àbọ̀ abá òun lọ̀rọ̀ ẹ. Ṣó ti yẹ? Àbọ̀ abá òun lọ̀rọ̀ ẹ. Wàá gbà.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe. Ìtàn ni yóò dá lọ́la. Ìtàn ni, ìtàn ni, ìtàn ni.
Mo pé lálá, mo pé lálá, mo pé lálá, mo pé lálá. Ìgbà lọ bí òréré, ayé lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń redí, èèmọ̀ bóun tó dùn ló ń pa ni. Ìlẹ̀kẹ̀ má já sílé, má já sí gbàgede, ibì kan ló máa já sí. Ibì kan ló máa já sí.
Hello, hello, chief. Ẹ̀yin ni? Okay. Èmi ni, èmi ni, èmi ni.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe. Ìtàn ni yóò dá lọ́la. Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé lálá, mo pé lálá, mo pé lálá, mo pé lálá. Ìgbà lọ bí òréré, ayé lọ bí ọ̀pá ìbọn. What you do today will surely speak tomorrow. Tomorrow.
Ẹ wo lórí burúkú yìí. Àdìsá, tó bó ṣe sí géètì mi lẹ́rẹ̀ẹ́ tí mò ń jáde tí mo ní kó bá mi ti géètì. Mo gbé bọ́ọ̀ì tí mo ti yó bọ́ọ̀ì yóò jí láti gbà tí mo ti jáde. Àdìsá, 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 stand up! You are ó lè bàbá ẹ̀ dà tó bá tọ́ bọ̀ mí lójú máa kó gbàjú fún ẹ. Ó lè bàbá ẹ̀ tó ń lé káàkiri dà, ó lè dà. Ìwọ ṣí géètì sílẹ̀ láti gbà tí mo ti lọ. Mo sọ fún mi kó ti géètì, so ti mu ọtí ẹ yó.
Wọ́n bínú mi mo bá mo bá tí mo sún mi mo pé ẹ ti jáde.
Ah, mo kẹrùn. Ìyẹn ni pé mi ò save, ẹ̀mí mi ò save.
Ẹ ti jáde.
So ìwọ yìí ló ń ṣọ́ mi.
Ẹ má bínú.
Ah, Ọlọ́run ló ń ṣọ́ mi, mo dúpẹ́.
Ẹ má bínú sà.
Lóòótọ́, ta ni mo mọ̀ tó ti wọnú lẹ́yìn sí i?
Mo sẹ́ni.
Ó sùn lọ síbi ó tún gbẹ́ ní oṣù.
Ẹ má bínú.
Géètì mi wà ní ṣíṣí sílẹ̀.
Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́.
Àdìsá, look at my face. Mo fẹ́ kó wojú mi dáadáa. Iṣẹ́ ẹ̀ tán pẹ̀lú mi. Iṣẹ́ ẹ̀ tán nu lẹ́yìn lẹ́ni. Èmi don't dare me. Kí má jẹ́ kí iṣẹ́ ẹ̀ tán. Don't dare me, don't dare me, don't dare me, don't dare me. Wo mi dáadáa. Tó o bá lè lọ lálẹ́ ìwà lọ láàárọ̀ la. Kò jù bẹ́ẹ̀ lọ. Bébí nìṣó. Just hey, o máa tó ṣẹlẹ̀ sí ẹ o. Rọra máa lọ, rọra máa lọ rí báyìí. Rọra máa lọ sínú ilé. Rọra, please. Níṣó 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 nulẹ̀, níṣó nulẹ̀. No, just take it easy. O gbọ́? Yà, rọra. Wàá gbà, ó yẹ. Ṣé bí ọ̀rọ̀ èmi àti ẹni ilẹ̀ amọ́wà ríran wò, ó lè bẹ́ẹ̀ mi ṣiṣẹ́. Ìwọ kẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ẹ má bínú sà.
Ó máa ṣẹ́ oyún yẹn ni. Ṣé ò ń gbọ́ mi? Ó máa ṣẹ́ ni. Mi kò tún sí advice kankan tí mo lè fún ẹ ju pé ó máa ṣe lọ. Jọ̀ọ́ torí Ọlọ́run, ta ló ń keep oyún ọmọ àlè? Ta ló ń keep oyún ọmọ tí kò ní bàbá? Who does that? Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá dọ̀la ní sí tọmọ yẹn bá gbé jókòó, "Mommy, where is my daddy?" Tọmọ bá rẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa yọ̀bọ àbí kó máa yàdá, kí ló máa sọ?
Hello, ọ̀rẹ́ mi, mi ò lè ṣe.
Ẹ kí ni?
Yá, mi ò lè ṣe. Mi ò lè ṣe. Mi ò ní oyún kankan láti ṣe. Ah, jọ, ṣó mọ̀ bóyá tí mo bá ṣe oyún yìí, ó lè mẹ́mìí mi lọ? Àbí ṣé mo mọ iye ọmọ tí Ọlọ́run kọ mọ́ mi? Àwọn kan wà nígboro tí wọ́n ń fi owó tí wọ́n fi ń wá ọmọ kiri. Ó wá ní kémi lọ ṣe oyún. Mi ò lè ṣe oyún o. Mi ò ní nǹkan kan láti ṣe. Àti wípé Ọlọ́run ló máa dúró tì mí. Súnkànmí ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́run. Mi ò ní nǹkan kan láti ṣe o.
Sórí mi sọ pé nǹkan tó sọ kò make sense. Nǹkan tó sọ make sense. Ṣé ò ń gbọ́ mi? But gbogbo àwọn tó wà níta tó ń wá ọmọ kiri, tó ń wá oyún kiri yẹn, Kò kí ń ṣe bí tọmọ ọmọ tí ò ní bàbá kọ́. Táwọn kan bá lọ́mọ tí ò ní bàbá, wọ́n máa wá nǹkan ṣe sí i.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Eh. All right.
Wo, jẹ́ n sọkọ fún ẹ. Advice mo fún ẹ sìn kò kí ń ṣe advice tèmi, advice tọjọ́ ọ̀la ni. Torí pé wà desperate ni o lè ṣe ló ṣe feel pé òun máa keep oyún motherfucker kan, bọ̀bọ̀ wèrè scammer. Mo ò lè imagine kí n lóyún kí irú bọ̀bọ̀ olórí búkú yẹn kó bá mi sùn láì kémi àtẹjọ láṣọṣepọ̀ lásán débi tó ti máa bímọ fún. Scammer ni bọ̀bọ̀ yẹn náà. Jọ́sí Ọlọ́run tó bá dọjọ́ ọ̀la, ṣé wọ́n fẹ́ kó jókòó kó as bàbá ọmọ fún ẹ ni?
Sórí.
Wo bórí ṣe yọ ẹ́. No, wo bórí ṣe yọ ẹ́ náà. Wo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ nínú igbó yẹn. Tí ò bá kí n ṣe wípé ok, o sì lóyún fún. Táwọn yẹn bá ti lọ, ó mọ nǹkan tó bá ti ṣẹlẹ̀ sọ́ta ẹ̀. Kéèyàn dájú, kó dájú débi pé ó kàn dẹ̀ ṣílẹ̀kùn fún ẹ, ó dẹ̀ ní kó bọ́ta lóru lóru, tó dẹ̀ sọ fún pé òun gbé ọmọ ẹ̀ síkùn. Irú ọmọ èèyàn bẹ́ẹ̀ yẹn wọn kì í máa ń keep ẹ̀ because bad memory lọmọ yẹn máa máa fún ẹ. Tó bá ti bímọ yẹn, tó bá ń wọ ọmọ yẹn bẹ́ẹ̀, wọ́n máa rántí bàbá ẹ̀ olórí burúkú bá. Oh Lord, I just wish people can just be like me.
Wo.
No nonsense.
Hello ọ̀rẹ́ mi. Ṣó fẹ́ gbọ́?
Mo ń gbọ́.
Èmi ò lè ṣẹ́yún kankan o. Mi ò, yes, mi ní nǹkan kan tí máa ṣẹ́ ní ara mi. But mo ní belief pé Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. Mi ò lè ṣẹ́ o, mi ò tiẹ̀ lè ṣẹ́ ni. Mi ṣẹ́ o.
Ó keep ẹ̀ ń gbà yẹn. Wo ẹ̀jọ́ tí ọlọ́ọ̀ mi ò lè sìn ọ́ lọ sá fún antinata.
Má tiẹ̀ sìn mí lọ.
Ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe, ohun àfọ̀níṣe ni yóò dá lọ́la.
Ọlọ́run á bá mi lọ. Á dẹ̀ fi ṣọ́ ẹ̀ṣọ́ mi padà bọ̀. Èmi tí mo rúre náà ni màá sọ re. Yes ma.
Ìtàn ni, ìtàn ni, ìtàn ni. Mo pé lọ́la, mo pé lọ́la, mo pé lọ́la, mo pé lọ́la.
Mo pé
Ìgbà lọ bí òréré.
jọ sórí ìrònú yìí náà ló ṣe wá, kí ló ṣe ẹ́?
Màámi ẹ wò, ṣé kò tó rò ni? Ẹ imagine, ọkùnrin wo ló máa fẹ́ mi pẹ̀lú oyún nínú? Ẹ wo condition tí mo wà.
Ọlọ́run dẹ̀ kúkú kẹ́ ẹ, kì í ṣe póyún tí ì yọ. Òun ṣe tiẹ̀ ni, kò ṣe tọlọ́hun. Ẹ́ èmi ti ro nǹkan kan sọ́kàn tèmi o, tó bá máa tẹ̀lé ọ̀rọ̀ mi o, tó máa gba ọ̀rọ̀ tèmi o. Ṣéèfù tó ń sọ wípé òun fẹ́ fẹ́, òun tó ń kú fún ẹ tí wò ó fẹ́ràn ẹ, kò dẹ̀ tí ì fi ẹ́ lẹ̀ lọ́rùn. Kì í kú ṣe póyún tí ẹni tó bímọ ló mẹ́ni tó lọ́mọ. Bẹ́ẹ̀ ni.
Màámi, kí n gbóyún inú mi fún chief. Ha, màámi.
Gbé fún ṣífù, ayé ń ṣe ò dá kankan mọ̀.
Ah, màámi.
Obìnrin ló mẹ́ni tó lọ́mọ. Ta ló mọ ọmọ àlè? Kò sí. Àbí ìgbà tóun ti ṣe tiẹ̀, bó ṣe ti ṣe tiẹ̀ tó ti dẹ̀ síta tó ní o máa lọ, òun kọ́ lòun lóyún. Tẹ́lẹ̀ ìdẹ́ ń kú fún ẹ. Àgbàlagbà dẹ̀ ní ṣífù. Ṣé kò sàn ni? Kò sàn ju kán máa bú ẹ kiri pé ọmọ tó bí ò ní bàbá.
Ẹ̀rù ń bà mí, màámi.
Fọkàn ẹ balẹ̀ sí nǹkan kan.
Ṣé pé ẹ fi mí lọ́kàn balẹ̀ pé
Má gbé yẹn sọ́kàn mọ́. Ó gbọ́.
ẹ assure mi?
Dìde dìde kó jókòó. Dẹ̀ wá gbogbo ogbó jẹ kalẹ̀ wò jẹ.
Though scan ti gbé ohun tó fẹ́ gbé, ó ti gbé jáde, but
But kí ni?
àwọn bàbá wa, kó tó di pé òyìnbó gbé machine tí wọ́n fi ń scan dé, ó ní ohun táwọn fi ń scan tó dẹ̀ máa sọ pé Tó bá jábẹ́kúta ni máa yẹn, ìyẹn bàbá wa yẹn, ọmọ ìwà nù ìyá alágbájá yìí, irú ọmọ báyìí rò máa fi bí. Bátẹ̀jẹ́ àwọn Ọ̀yọ́ ni ọmọ tí ń bẹ́ nù ìyá Sàlẹ́wà tẹ̀ ń wò ó, irú ọmọ báyìí ni ó bí.
Àgbéyí.
Bẹ́ẹ̀ ni mo yẹ sọ fún ẹ. So bẹ́ẹ̀ mi ṣe ń wo eléyìí,
Ẹ
ọ̀dọ́ scam ti sọ ọmọ tó fẹ́ bí o, ṣùgbọ́n twins lèmi ń wò.
kíni ní kíni?
Ọlọ́run.
Twins níbo?
Ògúnṣòro Yàsín.
Èmi ò tí ì fẹ́ twins o. Ẹyọ kan ní scan ti sọ, ẹyọ kan ẹ̀dẹ̀ lèmi fẹ́. Ṣé o mọ̀ pé wàhálà àwọn twins máa ń pọ̀? Ah, wàhálà twins máa ń pọ̀ o, máa gbọ́ ọmọ jó káàkiri.
Débi pé lóòótọ́ ni wàhálà twins pọ̀, ṣùgbọ́n Ọlọ́run kẹwàá. Nígbà tí ń ṣe pé bóyá twins tó máa wá, ó máa ní kí n bẹ̀rẹ̀ sí gbé òun pọ̀n, ká máa jó, kí n máa lùlù, kí wọ́n máa jó, ká lọ sọ́jà. Láíláíláíláí, irú àwọn twins ìlú òyìnbó ni a máa bí. Torí jọ́ tí mo ti ń lọ Amẹ́ríkà, mi ò tí ì ra àwọn òyìnbó kan lùlù lọ́jà kan náà, wọ́n lùlù fún twins rí, wọ́n dẹ̀ ń bí twins.
Ẹ̀yin àwọn òyìnbó, Nàìjíríà ló ń pè bí.
Ẹ ṣe ká sọ pé ibi táwọn ti yàn kọ́lá àti yàn ni.
Ibẹ̀ kọ́ o.
Oye jẹ́ ká sọ pé wicked twins ni àwọn African bí ni. Báwo ni wọ́n ṣe máa bí twins máa ní kí n bẹ̀rẹ̀ sí jó káàkiri, ìyá àbèjì ń kí yín o, gẹ́gẹ́ gẹ́gẹ́, àhà, irọ́ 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 irọ́.
Ìjọba ìbejì máa tún tẹ̀kẹ́.
Bí wàá mi lè fi ìbejì ṣeré. Ah, ìbejì, àwọn alálùbáríkà làwọn ìbejì o.
Èmi ò fẹ́ ìbejì for now, mi ò fẹ́, mi ò fẹ́.
Ó dáa, jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Kí ni?
Ẹ̀gbọ́n mi kan ń wá ìbejì. Ẹ bẹ́ẹ̀ mi mọ ẹ̀gbọ́n mi yẹn, ìrònú wọn, ìrònú èmi àti wọn máa ń fẹ́ fi style dọ́gba. K1 the ultimate.
Irọ́ ni o. Kí n wá tí Àyìndé máa ṣá.
Aláàjì ń wá ìbejì nsìn, káwó lọ́wọ́ tó kú náà ti ń wá ìbejì láti bí.
Irọ́ ni o. Ṣé wọ́n ti bí wọn ni?
Ṣé ìbejì? Ẹ mò ń gbọ́ pé wọ́n bí kan sí Canada.
Kí ló tún wá ń wá, kí ló tún wá ìbejì fún?
Kan tó bí tí mò ń sọ yìí ni, Aláàjì máa love àwọn ìbejì o.
Really?
Tí Aláàjì bá rí ìbejì, ó máa fún wọn lówó, ó máa ṣàdúrà, ó máa gbé wọn mọ́ra. Aláàjì love ìbejì. Èmi dẹ̀ ti ń love ìbejì nsìn, ó ti pẹ́.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé àwọn tó bá ń ṣèkẹ́ ìbejì jù ní ìbejì ń sábà yọ̀dọ̀ wọn ni?
Ah, ọkọ mi.
Mọ́mí, yọra wọn.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́ wọn.
Báwo ni?
Àdúpẹ́ wọn.
Ṣífù ńkọ́?
Ọ̀rọ̀ àmà.
Ìgbà yẹn. Ṣé ìwọ náà ti rí báyìí? Ẹ́ ojú ẹ̀ ló gún régé yìí.
Mọ́mí.
Àbí wọ̀ kọ́ yìí?
Ah, mọ́mí, èmi ni o. Mọ́mí ẹ̀ tiẹ̀ dúró náà. Ṣé lóòótọ́ ni? Àná àwọn èèyàn tí bá ń lọ títí báyìí, ṣé làwọn èèyàn máa sọ pé ah, màdámù yìí máa fine o. Kó tiẹ̀ dàbẹ́ ní pé mo wà nínú oyún rárá. Ẹ bó ṣe lóòótọ́ ni?
Òótọ́ náà sọ, owó ló ń jẹ́ bẹ́ẹ̀.
Irọ́ ni o. Ah, ṣé o.
Owó ni. Tówó bá wà, èèyàn ò ní ṣá, èèyàn ò ní tí, èèyàn á máa dán sí ni.
Really?
Ìgbà tó wà níbi tó yẹ kó wà, ọkàn wọn náà gbọ́dọ̀ balẹ̀ ni. Gbogbo àwọ̀ ìyá máa jí pépé jí pépé ni.
Ẹ ṣé mà.
Ó jàre.
Mọ́mí, ṣífù ní kí n gbé nǹkan kékeré fún yín pé kẹ́ má bínú sáwọn, pé táwọn náà bá ráyè àwọn máa wá kí yín.
Èmi ti mọ̀ pé máa jẹun ọmọ láyé tèmi.
Wọ́n ní kẹ́ má bínú sáwọn.
Ìbínú kẹ́ ẹ̀, gbogbo ìtọ́ tí ń gbé ránṣẹ́ kọ́, owó tó ń sẹ́ǹdì sí mi kọ́, àpò ẹ̀ ò ní gbẹ.
Àmín, àmín,
Àjọ láṣẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ṣé ìwọ náà ti rí báyìí?
àmín o.
Yàtọ̀ sí oníṣòkòtò tí rí ìyàtọ̀ ní. Ọmọ pé máa lásọ̀tán ni mi máa sọ tẹnu mi, máa sọ.
Mọ́mí. Ah! Ẹ wò, ebi ń pè mí o. Lẹ́nu.
Wo, mo ti ròmọ̀ lálẹ́ fún ẹ.
Ah!
Jókòó, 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 jókòó.
Ìyí yóò ṣì bẹ́ẹ̀ sì bá yẹn rí.
Mo ti ròmọ̀ lá o, mo ti ròmọ̀ lálẹ́.
Bíbí lábí mi o, èmi àbí tèmi, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Torí ẹni tàbí tí ó bímọ, ó dàrúgún. Ààyè.
Wàá ṣe sùúrù ni. Ó dà tí èsì jókòó báyìí. Tóyìn! Àbí Tóyìn o! Rọra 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 rọra. Má jókòó sí tàlẹ̀ yẹn, jókòó sọ́wọ́ òkè báyìí.
Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi.
Ṣáà ṣe sùúrù, ṣe sùúrù.
Ah! Ẹyin mi.
Ẹ Tóyìn!
Má lọ, má lọ, má lọ.
Mi ò lọ.
Ah!
Tóyìn! Dọ́yà máa bọ̀ please.
Yeah. Ah! Yeah. Ah!
Ẹ pẹ̀lẹ́ madam.
Yeah.
Ó ní gbogbo ẹrù ọmọ pátápátá bóun tiẹ̀ ti ṣàjọ, ó ló mọ ibi tó wà.
Ah! Ah!
Bẹ́ẹ̀ni sà.
Wà á lọ gbé wá, ẹ̀ tó ti yẹ.
Ẹyin mi.
Ẹ pẹ̀lẹ́ madam.
Gbé bá mi ń tà sí.
Orú mú mi, orú mú mi,
Ẹ pẹ̀lẹ́ sà.
Ó ti tọ́ dókítà ní ó ní ṣá máa gbé ẹ bọ̀.
orú mú mi. Ah!
Ọ̀rọ̀ orú mú mi kọ́ yomi lè ṣí fáànù ṣá máa já máa lọ sí hospital straight.
Ah! Ó yá, ó yá.
Ó ní kó ṣá máa bọ̀ kí máa gbé ẹ bọ̀.
Kai, oga, hai. Allah sarki madam. Hai. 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 Madam sannu fa.
Sannu fa, madam. Oga, oga, small, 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 small.
Ẹ ohun tó ṣẹlẹ̀ ní o máa ṣí géètì yẹn sí. Tóyìn.
Oga, Aunty Tóyìn, ina take?
Àbí mo lọ́wọ́ ìwà. Mo ní kọ́kọ́ báàgì, mo ní kọ́kọ́ Tóyìn.
Tóyìn.
Tóyìn. Gbé báàgì kọjá mi lóúnjẹ, please.
Sorry. Oga, small, small, please. Small, small, oga.
Ẹ rọra rọra. Wọ́n náà kì í ṣọmọdé náà.
Oga,
Tóyìn, gbàgbé báàgì bọ̀.
Ẹyin mi.
Ó ti tó wàá rọ́jú náà ni.
Sorry, madam, sorry, madam.
Ẹyin mi. Ẹyin mi.
Ẹ no, no, no. Ẹyin. Ọjọ́ wa bá mi jí lọ́wọ́ mo síbẹ̀.
Sannu, madam.
Ẹ pẹ̀lẹ́, madam.
Sannu, sannu, sannu fa. Sannu fa.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ o. Daddy, mo ní kí n gbélé sí.
Ó gbèsè wájú wájú wájú.
Allah tashi ka ba mu wuri. Ana ƙoƙarin a ba da abin nan suna wawiya kawai.
Yóò tiẹ̀ jẹ́ kí n dúpẹ́ fọlọ́run ọba. Mi ò lè alẹ́, mi ò lè rí ẹ báyìí, kò possible. Wo, mo sáré wá sílé wá mú nǹkan ni. Tí má dẹ̀ ti mú nǹkan tí mo mú tọ́, mo máa padà síbi tí mo ti ń bọ̀. A lè ríra lé ní àtọ̀ sórí èyí tó ń ṣe kó ṣọ̀ra mú tí mo wà yìí kò fààyè gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn for now. Mi ò tí ì lè ẹ gbogbo ìgbà tó ń pè mí yẹn, mi ò lè gbé call. Oh, ara later, later ni, not for today. Ẹ later, èmi máa pè ẹ́, ṣùgbọ́n máa pè ẹ́, máa pè ẹ́. Tàtún lè lé tàtún lè. Ah, màmá ni. Hello, mọ́mì. Mo sáré wá mú nǹkan lé ní máa padà sí i. Mọ́mì, ẹni mo pé ti bímọ. Mo pé ti bímọ, mọ́mì. Ah, ẹ wò, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ sí i, mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run. Ẹ mọ́mì, mo ń bọ̀, mo ń bọ̀, mo ti ń bọ̀, mo ń bọ̀. Ah, mo dúpẹ́. O ṣé bàbá God, mo dúpẹ́. Bàbá mi ẹ ṣé, bàbá mi ẹ ṣé. Mo dúpẹ́. Ah, mo dúpẹ́ Olúwa Ọlọ́run. Yé.
Kí Olúwa kó dáàbò bò wá. In Jesus' name we have prayed.
Amen.
Good night, Mom.
Good night, dear. Good night, my dear.
Good night, Daddy.
Good night, my daughter. Sleep well.
Ọ̀kọ̀ọ̀kan láòjì o.
Nífẹ̀mí, good night. That's my son. Good night. Bye bye.
Ìwà kí lè ń wò lára wọn?
Bí mo ṣe ń wo àwọn ọmọ yẹn, òun wò mí àbí? Ṣùgbọ́n kò sígbà tí mo rí Nífẹ̀mí àti Ìtùnú. Astagfirullah, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí o. Mi ì dẹ̀ tún lè sọ ọ̀rọ̀ yẹn lójú wọn torí ó léwu púpọ̀. Mo love Ìtùnú gan. Ah, ṣe ọmọ yẹn dàbí ààyò fún mi ni.
Àyà mi tiẹ̀ ti já.
Inú mi kàn máa ń dùn, mi máa ń yọ sí all the time tí n bá rí. Ọlọ́run.
Ó dà, nǹkan tèmi kàn máa sọ fún yín ni pé ẹ ṣáà má jẹ́ kí àwọn ọmọ yẹn mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ kan jù kan lọ, kẹ́ bá má dọ̀tálẹ̀ láàárín wọn.
Ṣọmọdé lèmi, èmi ò ní sọ̀rọ̀.
Ó dà o.
Jọ̀ọ́ jẹ́ ká pa TV ká lọ sùn.
Ẹ mọ̀ pé àwọn ọmọ yẹn burú.
Ìtùnú, Nífẹ̀ẹ́mi, I want to teach you a very good song. If I say aye mama, aye Mama yeriye. Say it. Good. Oya, let's go. Haye mama, haye mama.
Mama yerie.
Haye mama labo labo.
Mama yerie.
Haye mama mun tafi kenan.
Mama yerie.
Haye mama kawo riga.
Mama yerie.
Haye mama kawo wando.
Mama yerie.
Haye mama labo labo.
Mama yerie.
Oya, living, living, dance, dance. Haye mama, haye mama.
Mama yerie.
Haye mama labo labo.
Mama yerie.
Haye mama mun tafi kenan.
Mama yerie.
Haye mama kawo riga.
Mama yerie.
Haye mama kawo wando.
Mama yerie.
Haye mama labo labo.
Mama yerie.
Haye mama kawo riga. Haye mama, haye mama.
Musa.
Mama yerie.
Haye mama. Hajiya, good morning, Hajiya. Ina kwana, Hajiya.
Excuse me, what is good in the morning?
Hajiya, I'm trying to teach Nifemi and Itunu how to sing our native song.
Ìtùnú, nífẹ̀ẹ́ mi, ó tiẹ̀ ti da. Ẹ̀yin náà fẹ́ lọ Kánò àbí? Ah, ó ti da, àdúrà bàbá yín ti gbà.
Hajiya, but these children are catching up. They are doing very fine. Nifemi, Itunu can go to Kano, Hajiya.
Torí pé ní jẹ́ weekend ni, ẹ lọ sí school, àbí? Ìyẹn lẹ ṣe jọ ń jó, àbí? Àbọ̀ abá lọ̀rọ̀ Musa, sórí wọ́n tiẹ̀ bọ́ sẹ́nu gate. Ó yá, ẹ̀yin méjèèjì, ẹ máa bọ̀ ọ́nú ilé.
So, Hajiya, thank you, Hajiya.
Ìyá ó yá, bọ́ sẹ́nu gate. Ó yá, ẹ wọlé kẹ́ wá lọ wẹ̀, mo fẹ́ kó yín lọ fún photoshoot. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. You guys should come in.
So, Hajiya, Hajiya, let Itunu stay with me, Hajiya.
Come on, come on, come on. Come on, go back, go padà sẹ́nu gate jọ. Ó yá, máa bọ̀ ọ́nú ilé.
I'll take Itunu to Kano, Hajiya.
Ẹ̀yin ọmọ yìí gan ti wá bàjẹ́, ẹ kò ní lè finú lélẹ̀ ṣá.
Hajiya.
Ẹ wá ń bá Musa. Ó ga lára yín o. So ìfẹ́ Musa lẹ ní.
Ẹnìkan ni mo béèrè bí ẹ jọ àwọn ọmọ mi kan mọ̀. Ọlọ́run kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ọmọ pàtẹ́ mi ti travel kú ládùúgbò ń gbà yẹn, ó mọ̀ fóònù mi tí wàá sọnù, mi ní contact anybody mọ́. Tọ́jú ẹ gan inú diary kan tí mo kọ ni mo rí, ni mo ti rí nọ́mbà ẹ̀ bá.
Madam. Ẹ madam. Madam.
Oh, sorry. Ẹ má bínú.
Mo ti bá yín wo AC yẹn.
Ẹ ti ṣe tán.
So mo ti bá yín wò, kò sí nǹkan tó ṣe, block ni.
Ẹ wò ó, oorun yẹn ti fẹ́ pa mí. Me, I can't do without AC. Kọ́lọ́run ṣáà ti ẹ̀kan ṣàánú mi ni o.
Ah, ó ti mọ́ àwa lára, Nàìjíríà la wà.
Ẹ má bínú, mi ò dẹ̀ wá mì ní ẹ̀bẹ̀ o. Mi ò mì ní ẹ̀bẹ̀.
Àmì ìbínú sí yín. Àmì ìbínú.
Ok, ẹ ti ṣe tán. Ẹ jẹ́ wá lọ wò.
Ẹ wá wò.
Oh, wow, that's very good. Tí bá mi send nọ́mbà yẹn o.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀. Ó dà ń pé mo ní kọ̀.
Okay.
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
Ganiu! Ganiu! Ganiu!
Hello.
Ẹ ló mọ̀ pé.
Sorry, who am I speaking with, please?
Àmọ́ pé o ti dánwò mi mọ̀ mọ́. Súnkànmí ló ń sọ̀rọ̀, Súkì.
Ọlásùnkànmí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Ọlásùnkànmí wo?
Yeah, Súnkànmí Kúbọ́lá jẹ́.
Súnkànmí. Súnkànmí. Jọ, níbo lo ti rí nọ́mbà mi? Ta ló fún ẹ ní nọ́mbà mi? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe ẹ́? Báwo lè ń sọ̀rọ̀ báyìí? Báwo mi ṣe ní rí nọ́mbà ẹ̀? Wo, mo ní kárìíra ni òun nìkan tó wà very important fẹ́ báyìí sọ.
Ọ̀rọ̀ tó wà important.
Please, and I appreciate it tó bá lè jẹ́ ká sọ̀rọ̀.
Jọ, gbogbo ọ̀rọ̀ tó bá mọ̀ pé ó wà important tó fẹ́ rí mi fún, ó lè rí mi o, bóyá kó sọ mí báyìí, kó sọ lórí fóònù.
Mo pé má ṣe bẹ́ẹ̀ náà.
Mò ń gbọ́.
Let us see, please, fara ẹ balẹ̀ náà. Mi ṣáà ní àmọ́ ẹ. Let's talk.
What? Are you alright at all? Ṣó wà okay ṣá? Ó dàbí pé o fẹ́ kí n ṣépè fún ẹ tó bá sí pé lórí burúkú ni ẹ. What nonsense! Ah.
Ah! Kò tí fún oníṣẹ́ báwọn kí a ṣe ṣe báyìí náà.
Bọ̀bọ́ yìí yóò máa gbádùn màá. Hey, oríṣiríṣi. Àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀. Mo ti mọ̀ pé o ò gbádùn. Ìgbà tí n bá block ẹ, Màá block ẹgbẹ̀yìn nuisance. Tí ẹ rò pé èèyàn gidi ló ń pè mí.
Báwo ni kẹ́ ṣe ṣe báyìí? Ah! Gbogbo ọ̀nà àfikún wa kan. Gbogbo ọ̀nà.
Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́. Ẹ̀rù òkùnkùn ò bà mí.
Bàbá,
Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o.
mo ti wò yín nílé, wọ́n ní ẹ wà lẹ́yìn bí. Ẹ pẹ̀lẹ́,
Ìhà yín ni mo wà.
ẹ kúṣẹ́. Nǹkan tẹ́ bá mi sọ́njọ́ ẹ̀, mo ti torí ẹ̀ padà wá. Lórí nǹkan mi tẹ́ ló sọnù. Mo ti rí.
Mo kí ọ kú oríire. Mo kí ọ kú oríire.
Ẹ ṣé. Ṣùgbọ́n èyí tó wá yà mí lẹ́nu jù ni wípé ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀, mo bẹ́ẹ̀, mo tẹnu, kò sọ̀rọ̀ tútù tí mi bá sọ wípé kó jọ, kó ṣàánú mi, àṣìṣe ni mo ṣe, ò fárígá ni o. Kódà mo tún sọ̀rọ̀ nílé, kò sára tí mi ti bàtẹ́tì ayé ẹ̀ pé kò sí, má ṣe báyìí, má ṣe báyìí, ó ní irọ́, kò sọmọ kankan lọ́wọ́ òun. Ó ní kò sí ọmọ kankan lọ́wọ́ òun. Mo fi ní kí wá báyìí.
Ń parọ́ fún ọ ni. Torí nǹkan tí n bá sọ, ẹnu Ifá ló ti wá. N tí Ifá bá sì sọ rèé, Olódùmarè ló sọ. Má jẹ́ ń parọ́ fún ọ o. Tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún ọ, o lè gbà kó o má jẹ́ kó o sọnù. Àmọ́ tí n bá fi bọ́ ọ sọ̀rọ̀, gbà wípé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, wípé òótọ́ ọ̀rọ̀ ni. Wò ó, ọmọ rẹ ń bẹ lọ́wọ́ rẹ o. Yá tètè mọ́gbọ́n tó fi gbà á tí ó máa gbé lákàtà rẹ. Bóyá ó tù ú, bó bẹ́ẹ̀, bó sì gbà ní tipátipá ni. Gbà ó. Bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, ó fẹ́ lè rí ewé ńlẹ̀ báyìí kó o pè lówó.
Tó le tó yẹ ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ. Ṣé wo mọ̀ wípé fẹ́lẹ́fẹ́lẹ́ lẹ̀fúùfù lẹ̀lẹ̀ ń fẹ́ sí ni ni? Ẹni ẹ̀fúùfù lẹ̀lẹ̀ àbìlú bá bìlù, yóò mọ̀ pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgùn.
Aláti ṣara rẹ̀, ó máa ti ṣara rẹ̀. Mo dé tán.
Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o. Mo mú tọ́ọ̀sì lọ́wọ́ o.
Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin mùjúmùwà. Èyí ni ìròyìn tó wá láti Peak Television ní ìpínlẹ̀ Ògùn. Eléyìí tí wọ́n ṣe ní ọdún yìí, ìdíje ta ló mọ̀ ọ́n. Ó yà lẹ́nu wípé ọmọ kékeré kan, ọmọ ọdún 12, òun ni ó ṣe gbígbá orókè nínú ìdíje ta ló mọ̀ ọ́n fún Ògùn State.
L'Ogun State náà ọmọ ẹ̀ máa brilliant gan.
Ẹ wò ó, orúkọ ọmọ náà ní kìnìkan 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 ìyá ẹ̀ ní. Ẹ jọ̀ọ́ màmá, ọmọ yìí máa tó ọmọ ọdún mélòó báyìí? Orúkọ tèmi ni Ọmọbímpé Adùnọlá. Ọmọ yìí ọmọ ọdún 12 péré ni. Inú mi dùn torí pé bó ṣe wà yìí, Ọlọ́run ní pé òun ni. Ó yá, ẹ fẹ́ lọ fẹ́ lọ kẹ́ta.
Nǹkan tí bàbá sọ ẹ gbà mí, ọmọ mi rè é bó ni lọmọ, very beautiful. God. Ìpìlẹ̀ ọ̀làgbé tó sọ fún mi pé ó ṣẹ́yún yín. Ọ̀dọ̀ bàbá ni. Àbí ọ̀dọ̀ bàbá o. Kò gbọ́mọ yẹn fẹ́mi ni o, kémi dẹ̀ máa ó yẹ kíkan mọ̀ kájọ máa wà ó tán.
Ẹ jọ jọ jọ, ṣó mọ̀ pé lọ́jọ́ sí tí mo lóyún, tí mo sọ fún ẹ pé mo lóyún, kí ló ní kí n ṣe? Ó ní kí n lọ yọ. Mo dẹ̀ ti lọ yọ.
Bó máa pọ̀ lè yọ.
Oyún nígbà yẹn.
Ó yọ oyún. Pàtó ṣàjẹ́ tó ń jọ ọmọ mu, ó yọ oyún.
Mi ò yọ oyún. Èmi ò yọ oyún. Èmi ti yọ o.
Mo mọ̀ pé ó lẹ́mìí, ó yọ oyún.
Gbogbo tí mo dé wọ́n ti sọ pé ò yọ oyún. Wọ́n lẹ́jẹ̀ mi kàn wà ń ta ibo ló wà wà. Jọmọ mu.
Ok, gbọ́, mi ò ní time.
Òjèjò tó ń jẹ ẹdìyẹ mu. Ọ̀rẹ́ mi ò lójú tì, kí ló fa wèrè? Wá bí. Sáré àbí kí ló ṣe lè?
Kí ló dé?
Àdéǹdè ni.
Jọ, kí ló fẹ́ ná? Kí ló dé tó ń pariwo lé mi lórí báyìí?
Ọmọ mi. Ó lọ ní wíyà.
Mi lọ́bọ̀.
Lọ lọ, àbí kí ló ṣe lè? Wo bí báwo? Má pariwo. Ó àmọ́ mi wà lọ́wọ́ ẹ̀ náà.
Kí ló ṣẹlẹ̀? Ewu láriwo òṣì tó ń palẹ̀ mi lórí náà?
Ẹ kájọ ojú mọ́ lọ́wọ́ ọmọ mi lèmi fẹ́ fún mi fóònù ẹ̀.
Kí ló dé?
Èmi mọ̀ pé ọmọ wà bẹ́ẹ̀ fún mi fóònù ẹ̀. Tí wọ́n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ló ṣẹ́yún ẹ̀. Ó bí ọmọ yẹn. Tí o sì kọ́ tó máa ṣẹlẹ̀. Ṣẹ́rù mi wà lọ́wọ́ àbí kò sí lọ́wọ́ ẹ̀?
Ẹ má nà, ẹ má nà.
Kò sí nǹkan wọn lọ́wọ́ mi.
Ẹ má nà, ẹ filẹ̀, ẹ jọ, ẹ obi ẹ ah, kí ni kí n ṣe báyìí? Ẹ jọ, kí ni kí n ṣe?
Ìgbà tí mo wá lọ ṣe test, mo wá mú result yẹn délé, mo fi wọn. Ọlásùnkànmí wá lé mi síta, ó lóun ò fẹ́ oyún, pé kí n lọ ṣẹ́ oyún. Mo wá sọ pé mi ò lè ṣẹ́yún. Ìdí nìyẹn tí mo fi gbé oyún yẹn wá báyìí, ìgbà tí mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi àti wípé wọ́n dẹ̀ ti ríran sí mi wípé mi gbọ́dọ̀ ṣẹ́yún. Ìdí nìyẹn tí mo fi gbé wá fún yín, ṣífù.
Mo pinnu la jọ, mi ò tí ì fi taratara gbọ́ ẹ yé dáadáa. Má mix ẹkún mọ́ explanation ẹ. Jẹ́ kí explanation ẹ clear, má jẹ́ kẹ́kún disturb ẹ kí n bá gbọ́ ẹ yé. Ṣé pé oyún tí o ní ìjọsí tó o fi bí ọmọ tá a sọ ní Ìtùnú ní bíi 12 years ago, èmi kọ́ ni mo ní oyún náà, èmi kọ́ ló lóyún yẹn fún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́ẹ́? Obìnrin ò mà lọ́rùn o. Mo pé ó dẹ̀ fi iná sí orí òrùlé sùn fún mi bí ọdún 12 sẹ́yìn. Àdẹ̀jọ́ ń gbénu léyìí àṣẹ. Má ṣe o. Ẹ́ sọ̀rọ̀ tó tóbi tó sọ pé o fẹ́ bá mi sọ̀rọ̀ tí wọ́n sọ fún èmi pé kí n jọ kó tó sọ̀rọ̀.
Tó bá lè jẹ́ ká lọ ṣe DNA test, inú mi á dùn gan sá.
Ó gbàgbọ́ pé ká ṣe DNA test Ìtùnú.
Bẹ́ẹ̀ ni sá.
Ká ṣe.
Bẹ́ẹ̀ ni sá. Ó dá mi lójú pé ẹ̀yin kọ́ lẹ̀.
Àwọn pàdé mi sọ nǹkan lórí pé wọn lábẹ́ ṣáwà yẹn tún máa ń mí ìsìn. Bọ̀ wí ká sáré lọ bẹ̀. Wọn ká wà lábẹ́ ṣáwà kí n feel bó ṣe ń ṣẹlẹ̀.
No, baby, calm down.
Yeah. Ah, calm down, oh. Cynthia, let's go. I know you're going to dance inside. Tó fẹ́ dance kọ́.
Go!
Yeah. Sing.
Daddy, when are you taking me to my daddy's place?
When am I taking you to your daddy's place? Ìtùnú. So èmi kọ́ ni mo bí ẹ, ìgbà wo lèmi mú ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ? Ìtùnú.
Tí ẹ bá mú mi lọ, máa para mi sí lọ́rùn.
Tèmi ò bá mú ẹ lọ sọ́dọ̀ bàbá ẹ, ìwọ apara ẹ sí èmi lọ́rùn.
Ta ló sọ fún ẹ pé mi kọ́ ni mo bí ẹ, Ìtùnú?
Mo ní dáàdì fẹ́ fi bí mi sọ̀rọ̀.
Ẹ́ sọ̀rọ̀ tó tóbi tó sọ pé o fẹ́ bá mi sọ̀rọ̀ tí wọ́n sọ fún èmi pé kí n jọ kó o tó sọ̀rọ̀ náà kí n ti bẹ̀rẹ̀ sí dáríjì yẹn. Àṣerú ọ̀rọ̀ yìí ló fẹ́ sọ fún mi. Ọ̀fọ̀ tó fẹ́ tún fún mi rèé. Mo pẹ́ nọ́lá. Ẹ́ yẹn ni pé bọ̀bọ̀ tó pẹ́ra ẹ̀ ní ikú, nǹkan tiẹ̀ tó ní ó wà ní ọwọ́ ẹ̀ òun fẹ́ gbà. So Ìtùnú ni.
Bẹ́ẹ̀ ni sà, ẹ̀yin kò lẹ́bi Tùnú.
Ọmọ tèmi ti gbàgbọ́ pé èmi ni mo bí. Àbí?
Ìtùnú, you keep your mouth shut. Kí ló ń ṣe náà? Daddy, ẹ má bínú sá, ọmọ kékeré ló ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. What's wrong with you? Tutututu ẹ ti pọ̀ jù. Ẹ má bínú, daddy. Ẹ má bínú. Ìtùnú. Ṣótán ẹ̀ sìn. Ṣótán. Máa bẹ́ẹ̀ sọ àmà ṣe tutututututu. Kó mọ kó wọnú ilé lọ fún mi.
Ṣé Mr. Ọlásùnkànmí?
Yes, I'm Mr. Olasukomi Ikú Bọ́lájẹ́.
Ẹ sọ bẹ́ẹ̀ náà jọ ẹ pé ikú ẹ̀ kan pé jáde. According to the promise, here is your daughter, Ìtùnú.
Oh, Ìtùnú. Thank you very much, sir. God bless you.
Hey! Ẹ má fọwọ́ kàn mí. You are not my father. Tó bá yẹ pé ẹ̀yin bàbá mi ni, ẹni lè yá mi síta pẹ̀lú oyún mi nínú. Next time tó bá tún tẹ́tí àwọn òbí mi méjèèjì pé ẹ̀ lẹ́bí mi, máa sún sí court.
But I'm your biological father.
No! This is my real father. Daddy, let's go.
God. Oh.